Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Olúwa fún mi, ọmọ ní ọmọ ní ilẹ̀ ọmọ tuntun. Ọmọ ní ọmọ ní ilẹ̀ ọmọ tuntun. Ọmọ bá ń bẹ. Ìlú ìsọ̀rọ̀ wọlé ọ̀gá ọ̀gá ọmọ. Ọmọ bá mi ẹ̀pẹ́. Ọmọ lọ́wọ́ ẹ̀ ọmọ àwọn ẹ̀tọ́. Ọ̀ṣọ́lá àmàlù jẹ́. Bí ìyá ọmọ lẹ́sì, àwọn yìí ti yó. Ọmọ ní ọmọ ní ilẹ̀ ọmọ ní
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.